Fibonacci, tá a bá fẹ́ lò ó, Fibonacci tool yìí, ó jẹ́ irinṣẹ́ kan tó yẹ pé kò ṣe má ní ní ara àwọn irinṣẹ́ tí a máa lò, tó yẹ pé trader tó ń wá àwọn ibi tí ó dá láti máa rà nínú ọjà tàbí ibi tí ó dá láti máa tà nínú ọjà ni. Now, Fibonacci retracement tool yìí, a máa lò ó gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan wípé a máa lò láti máa ṣe níná nínú ọjà. A fẹ́ ná price ni, a fẹ́ rà ní ibi tí ó dá ni, a fẹ́ tà ní ibi tí ó dá ni, Fibonacci retracement tool ni a máa lò. Now, nínú market, kò ń ṣe gbogbo ibi tí a bá ti rí pé ọjà wà láti máa ṣe rírà, láti máa ṣe títà. No, tá a bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, probability wà pé nígbà míì a máa rà níra ọ̀wọ́n bẹ́ẹ̀ ni, and then nígbà míì a máa tà ní oye tí ó kéré ju oye tí wọ́n ń ta ọjà lọ, tí ó dẹ̀ da fún àwọn tá a bá ń tà. So báwo la ṣe lè wá máa rà ní oye tí ó da? Báwo ni a ṣe lè máa tà ní oye tí ó da? Now, ara àwọn iṣẹ́ tá a lè máa lò ní Fibonacci retracement tool. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ ní ẹ̀kan, mo ní pé Fibonacci retracement tool yìí, ó pín sí oríṣi bíi síbi mẹ́jọ lọ sí òkè bẹ́ẹ̀ yẹn. A ní Fibonacci retracement tool ní oríṣiríṣi. Now, tá a bá lọ sí apá òsì wa, tá a bá fẹ́ mú Fibonacci retracement tool wa, à á ka section tó wà ní apá òsì wa. Fún àdó yẹ pé a àti ìmọ̀ bí wọ́n ṣe ń lo TradingView, mo ti sọ fún wa lẹ́ẹ̀kan wípé ká wo link tó wà lábẹ́ fídíò yìí. Bẹ́ẹ̀ ni, so ẹ lè set TradingView yín up. TradingView yìí ni ẹ máa fi ṣe analysis yín. Ẹ lè lo Fibonacci náà ní orí MetaTrader yín, but ṣe MetaTrader tí orí MetaTrader tools wa kò fi bẹ́ẹ̀ wà, kò lè ṣiṣẹ́ dáadáa fún wa fún àtúpalẹ̀ dáadáa gẹ́gẹ́ bí TradingView. So MetaTrader yẹn la kàn máa fi ṣe wọlé fún rírà tàbí fún títà tá bá lè ṣèpinnu wa tán ní orí TradingView. So MetaTrader la máa fi ń execute trade wa, tá máa fi ń ṣe tẹ buy, sell, tá bá lè ṣèpinnu tán ní orí TradingView, tá bá lè ṣe analysis wa tán ní orí TradingView. Now, ẹ lọ sí apá òsì yín, ẹ wá section 3 ìyẹn, ẹ̀ka àwọn option tó wà ní apá òsì yín, one, two, three. Section 3 yẹn ní Fibonacci tools wà. Ẹ wá tẹ arrow tó wà ní ẹ̀gbẹ́ tools section 3 yẹn, ẹ máa rí bíbá ní Fibonacci. A ní lóríṣiríṣi. Tá bá ní káka oríṣi Fibonacci tí a ní gẹ́gẹ́ bí kan tí a ń wò ń bí, a ní Fibonacci retracement yẹn alákọ̀ọ́kọ́, a ní trend based fib extension yẹn lẹ́kejì, a ní fib channel yẹn lẹ́kẹta, a ní fib time zone yẹn lẹ́kẹrin, a ní fib speed resistance fan yẹn lẹ́karùn-ún, a ní trend based fib time ìyẹn lẹ́kẹfà, a ní fib circles ìyẹn lẹ́keje, a ní fib spiral ìyẹn lẹ́kẹjọ, a ní fib speed resistance arcs ìyẹn lẹ́kẹsàn-án, a ní fib wedge ìyẹn ẹlẹ́kẹwàá, a ní pitch fan ìyẹn the 11th one, ìyẹn ìkọkànlá. Ṣẹ́rí? So Fibonacci pín sí oríṣiríṣi, oríṣiríṣi Fibonacci ni a ní, ṣùgbọ́n nínú tutorial yìí, Fibonacci retracement tool la fẹ́ lò. Ìyẹn the first one, alákọ̀ọ́kọ́ tó wà ní òkè ń bí. Àwa tẹ̀. Now, kò ń ṣe gbogbo tá a bá ti fẹ́ lò làlá máa mú bí yìí, a máa ní láti favorite ẹ̀. Ṣẹ́rí star tó wà ń bí, a máa tẹ̀. Tó bá ti lè padà dà sí funfun tó show white yẹn, túmọ̀ sí pé a ti favorite ẹ̀ nìyẹn. Tá a bá favorite ẹ̀, anytime tá a bá fẹ́ lò ó, àṣẹ àmà mú belé, àṣẹ máa fà belé. Tá a bá ti fẹ́ lò ó, àtúwá síbí, àtúmọ̀ wá section 3, àtúwá máa wá ń bí. Eléyìí kò jẹ́ kí trading wa kó rọrùn. Ọ̀nà tá a lè gbà ní pé ká favorite ẹ̀. Ẹ máa rí pé favorite tools mi ní àwọn iṣẹ́ tó wà ń bí. Mo ṣe fídíò ní orí bí ẹ ṣe lè máa favorite àwọn tools yìí ní orí TradingView. Tẹ́ bá ti wo fídíò yẹn, ẹ wo link tó wà lábẹ́ fídíò láti lọ wo bí ẹ ṣe máa favorite àwọn tools, irinṣẹ́ tẹ́ máa fi ṣe àtúpalẹ̀ ní orí TradingView, tó jẹ́ pé ó máa yẹ kó rọrùn fún yín láti lè máa mú àwọn irinṣẹ́ tí ẹ máa lò láti máa ṣe trade yín tàbí analysis yín. Tẹ́ bá wo apá ìsàlẹ̀ yín báyìí, àwọn irinṣẹ́ tí mò ń lò, mo ti favorite ẹ̀, mo ti di wọn síbi. Anytime tí máa fẹ́ lò wọ́n, màá kàn wá sínú toolbox yìí, màá mú eléyìí tó bá wù mí tí mo fẹ́ lò. But lọ́wọ́lọ́wọ́ tí a ṣe wà báyìí, mi ò ní Fibonacci tools yẹn sínú favorite list mi. Kí ni mo máa ṣe? Màá lọ sí apá òsì mi, màá lọ sí section 3, one, two, three. Ní orí section 3 yẹn, màá tẹ arrow tó wà lẹ́gbẹ̀ẹ́ section 3 yẹn, màá lọ sí orí Fibonacci retracement yìí, màá wá favorite ẹ̀ níbi star tó wà níbí. Tí má ti favorite ẹ̀, star yẹn ó máa yíra padà sí funfun. Now, ẹ máa rí báyìí pé ní orí tools yẹn, rí pé Fibonacci yẹn ó ti wà ń bí. Ṣẹ̀rí báyìí ní orí bí? Tí má tó lọ unfavorite ẹ̀, tí mo tún yọ kúrò pé kó má favorite, pé mi ò fẹ́ kó wà lórí tool favorited tools mi bí, ẹ máa rí pé ó máa pòórá bí. Ẹ̀yin ṣáà máa wo bí, ẹ máa rí pé ó máa pòórá nísìn. Ẹ máa wò ó.
Mi ò rí Screen yín sá o.
Okay, so next time bẹ́ẹ̀ tí a bá ti wà ní class, tẹ́ bá ti rí kan tí mò ń ṣe, ẹ jọ̀ọ́, ẹ ti jẹ́ kí n máa mọ̀. Ẹ ti pẹ́ jù látàárọ̀, ẹ ṣẹ̀ ń sọ fún mi látàárọ̀.
Ẹ torí pé mo mọ gbogbo mo ṣe sọ̀rọ̀.
Ẹ̀hẹ̀, no, next time Ẹ jẹ́ kí n tètè máa mọ̀ fast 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 fast.
So that màá lè tè mọ̀ pé ok o, ẹ̀ tí kan tí mo ń ṣe bí next time, kí n máa mọ̀ fast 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 fast. So bí mo ṣe ń sọ lọ, ẹ lọ ṣe one two three, one two three. Bí ilẹ̀ ti máa ṣe one two three, one two three, one two three, ó ní. So ẹ tẹ bí ẹlẹ́kẹta yẹn, Fibonacci retracement tool yẹn, ẹ tẹ section yẹn. Now ẹ favorite star yẹn, ṣe rí? Tẹ bá favorite ẹ, ó ti show ń bì. Tẹ bá yọ báyìí, ẹ rí pé ó ti disappear ń bẹ̀. Tẹ bá dá padà síbẹ̀, ẹ rí pé ó ti wà ń bẹ̀. So ẹ ti favorite ẹ nìyẹn. So now Fibonacci retracement tool wa, ẹ lè drag ẹ síbi tẹ bá fi wù yín kó wà, ẹ lè drag ẹ síbi tó bá fẹ́ kó wà. Èmi lè drag ẹ sí àárín bíi ó dá bíi. Now favorite tools mi òun ní Fibonacci mi ní. Now báyìí ṣe máa fi lo Fibonacci wa. Ṣé Fibonacci yìí, tẹ bá kọ́ fẹ́ lò ó, máa ní default settings. Default settings yìí, ẹ lè lò. Ẹ kí n gbé lọ sí default settings wa. Default settings wa, ẹ lè lò. Now ẹ kí n lọ sí default. Default yìí, ẹ lè lò. Now default yẹn máa ní, ẹ kí n gbé lọ sí default, apply default. Ṣe rí báyìí? Ṣe rí bó ṣe rí, bí ó ṣe wà ní? So Fibonacci yìí, ẹ lè lò bí ó ṣe wà yìí, cause àwọn information tẹ ẹ nílò, gbogbo ẹ̀ ti parapọ̀ sí ojú kan. A nílò gbogbo kan tó wà níbí, ó ti pọ̀ jù. Kí la fẹ́ ṣe? A fẹ́ set ẹ̀ láti lè jẹ́ kí ó rọrùn fún wa láti lè lò. Kí la máa ṣe ni pé tá bá yìí tẹ Fibonacci yìí, à gbé cursor wa lórí, à tẹ̀ mọ́lẹ̀. Tá bá yìí tẹ̀ mọ́lẹ̀, à lọ sí orí settings option tó jáde níbí ní apá ibi. Ẹ máa rí settings. Ẹ kí n tẹ̀ padà. Fibonacci yẹn, yẹ ká parẹ́, yẹ ká mú lórí favorite tools wa níbí. Òun ní tí má ti mú, màá tẹ̀ sórí chart mi. Ṣẹ́rí? Màá drag ẹ̀. Ṣẹ́rí? Mo lè drag ẹ̀ lọ sókè, drag ẹ̀ lọ ìsàlẹ̀. Ṣẹ́rí? Ẹ ká ṣe bẹ́lẹ̀. Ẹ̀hẹ́n, ṣẹ́rí pé oríṣiríṣi colour ló wà ń bẹ̀? A nílò gbogbo colour wọ̀nyí. Ẹ ká sún lè ìsàlẹ̀. Now ara tẹ Fibonacci yìí, à tẹ̀, à gbé cursor wa lórí, à tẹ̀. Tá bá yìí tẹ̀, a máa rí option láti set ẹ̀. A lọ sábẹ́ settings. Ṣé lábẹ́ settings láti máa set Fibonacci wa yìí? Abẹ́ settings láti máa ṣe settings ẹ̀, settings wẹ̀. Now kí la máa ṣe? Now a lọ sábẹ́, ẹ ká tẹ̀, ká lọ sábẹ́ settings wa, settings, yes. Ṣe rí àwọn Fibonacci retracement tools yìí, settings ẹ̀ ní. Now ṣe rí, a ní option trend line. Tí ó bá wù yẹn, lè fi trend line lẹ̀, bá wù yẹn, lè yọ. Náà yẹ kí n ya lè kó tóbi dáadáa sọ àá lè máa rí. Ok, ẹ ká tẹ̀ padà, ká lọ sọ́dà settings, ká gbé wá síbí. Now trend line wa, tó bá wù wá lè filẹ̀, tó bá wà lè jẹ́ kó wà ń bẹ̀. Tí n bá yọ trend line yìí, ìlà tó wà níbí yóò máa parẹ́. Ìlà tó diagonal yìí, ìlà yìí, ìlà tẹ́ ń wò yìí tó lọ sókè yìí, ó máa parẹ́. Tí n bá tẹ trend line yìí, ẹ máa wò ó, ó máa parẹ́ o. Ṣe pé ó ti rá ń bẹ̀? Ẹ̀hẹ́n. So tó bá wù yẹn, lè fi sílẹ̀, tó bá wù yẹn, lè yọ kúrò. Ẹ lè fi síbẹ̀, òun náà wúlò náà. Ẹ lè click lórí box tó wà mí láti change colour trend line yẹn. Ẹ lè lo black. So ẹ lè change line yẹn kó thick tàbí kó tínrín. Ṣe pé ó tínrín báyìí? Ẹ jẹ́ kó tóbi dáadáa, ẹ jẹ́ kó tóbi dáadáa. Ẹ lè jẹ́ kó tínrín, thickness ẹ̀ kó tínrín. Ẹ̀hẹ́n. Ẹ jẹ́ kí colour ẹ̀ náà kó tínrín náà. Ẹ̀hẹ́n. Ẹ lè jẹ́ kó ṣe kíni, kó gùn sí àbí kó thick dáadáa, kó colour ẹ̀ show dáadáa. Náà ẹ lè mú ìlà tó bá wù yín. Ẹ lè lo line, ẹ lè lo dash, ẹ lè lo dot. So a lè lo dash níbí, ìyẹn wà pa. Now àti set ibẹ̀ yẹn tán. Ṣe rí line levels yìí? Òun ní line levels wa. A lè sọ bá yẹ fẹ́ kó thick sí, ṣé kó thick dáadáa ni tàbí kó thick jù bẹ́ẹ̀ lọ tàbí kó tínrín dáadáa. Èmi á jẹ́ kó tínrín dáadáa. Tó bá wù yẹn, ṣe lè set ẹ̀. Ẹ lè mú tàní bíbí kó thick díẹ̀. Now ṣe wá rí line yẹn náà, ẹ lè sọ pé bóyá ẹ fẹ́ kó lo line tàbí kó jẹ́ dash. Ẹ máa rí àwọn line wọ̀nyí, àwọn line wọ̀nyí tí a ní different colour yìí. A lè gbé sí dash, a lè gbé sí kíni, a lè gbé sí dot. Bẹ̀mí like n lo line, so yẹ ká fi sí line. Ṣe rí pé line yẹn ní? Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Now kò tán bẹ́ẹ̀, àwa lọ sí extend. Ṣe rí extend yìí, a lè sọ pé don't extend tàbí extend lines to left. Ṣe rí bí tẹ bá fẹ́ ṣe, tẹ bá sọ pé extend lines to left, gbogbo apá òsì yín máa kún fún ìlà. Ẹ ká ṣe extend lines left. Ṣe rí pé ó ti lọ sí apá òsì? Ṣe rí pé gbogbo bíbí ti kún fún ìlà tí ò dẹ̀ da? Tá bá sọ pé ká lọ extend náà sí right náà, ìyẹn náà tún da náà. Ẹ máa wò náà. Ṣe pé ó ti kún sí apá òsì? Ìyẹn náà ò da náà. So kó tá kà máa sọ ni pé don't extend. À uncheck àwọn box wọ̀nyí so that kò ní extend lọ síbi tá a fẹ́, á kàn wà ní ojú range ibì kan. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So ìyẹn ti dúró bẹ́ẹ̀ yẹn. Now ìpele tó kàn ni pé àwọn numbers tó wà wájú wọ̀nyí, kò ṣe gbè la nílò. Eléyìí gangan ló ṣe pàtàkì jù. Àwọn nọ́mbà tá a nílò ní orí Fibonacci kò yẹ kó ju 0, 1, 0.5, 0.618.
Àti 0.786 àti 100. Àwọn level tí a nílò nìyẹn. Àwọn míì lè máa lo level tí ó yàtọ̀, but level tèmi máa ń lò nìyẹn: 0, 0.5, 0.618 àti 0.786 àti 100. Màá sọ fún yín orúkọ tí àwọn level yẹn jẹ́. Náà, ẹ ká lọ wá zero. Zero máa wà ń bí. Ẹ ṣe ká fi zero lẹ̀, zero wà òkè. Ṣe rí 0.236? A nílò ẹ̀, a máa uncheck box yẹn so that a lè yọ kúrò. Ṣe rí pé 0.236 yẹn ni ẹ máa wò báyìí, ó máa parẹ́ o. A bá ti uncheck ẹ̀, ó máa yọ kúrò. 0.32, a nílò ẹ̀, ẹ yọ kúrò. 0.5, a nílò ẹ̀, ẹ filẹ̀. 0.618, a nílò ẹ̀, ẹ filẹ̀. 0.786, a nílò ẹ̀, ẹ filẹ̀. One one yẹn ni 100, a nílò ẹ̀, ẹ filẹ̀. 1.618, a nílò ẹ̀, ẹ yọ kúrò. 2.618, a nílò ẹ̀, ẹ yọ kúrò, ẹ uncheck ẹ̀. 3.618, a nílò ẹ̀, ẹ yọ kúrò. 4.236, a nílò ẹ̀, ẹ yọ kúrò. Ṣẹ̀dí báyìí, àwọn level tá nílò ju 0, 1, 0.618, 0.786 àti 0.5. Ní ẹ̀kan mo ní pé 100, bẹ́ẹ̀ ni a lè 100 wa náà, òun náà ni one. Ṣẹ́rí ìyẹn tá a bá lo percentage, but tá a bá lo digit, decimal place, á jẹ́ 0, 1, 0.618, 0.5, 0.786. Ní sọ fún wa pé ní àti zero, price lè rìn lọ sí one. Tó di pé a dé one, tá a bá lo decimal, tá a bá wà lórí decimal scale, tá a bá ní 0.1, àkọ́ bẹ̀rẹ̀ ní zero náà. Lẹ́yìn zero, 0.1, àní 0.2, 0.786, six, a máa fi dé 1.0. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So bí ó ṣe wà nìyẹn ní orí Fibonacci. Now, tá a bá fẹ́ lo decimal place, a tún lè lo percentage náà. Máa fi hàn yín náà. Ẹ̀ka tẹ Fibonacci yẹn padà. Tá a bá tẹ settings Fibonacci yẹn now, a ṣe kí ni? À tẹ̀síwájú. Ṣé wá rí àwọn colour tó wà ń bí? Ẹ lè yọ colour yẹn kúrò, ẹ lè yọ colour yẹn kúrò. Kí lẹ máa ṣe? Ẹ scroll wá sísàlẹ̀, ẹ wá ní background ẹ, uncheck ẹ. Tẹ bá ti uncheck ẹ, òun ní ṣe pé background yẹn ti kúrò. Tẹ bá like colour yẹn, lè filẹ̀. Ẹ lè colour yẹn kó thick dáadáa sí, kó farahàn dáadáa sí, bọ̀ gbélé kò wúlò, kò dáa. Ẹ yọ colour yẹn kúrò pátápátá pé ẹ fẹ́ background, ẹ yọ kúrò. Now, reverse tó wà ń bí, ẹ lè ẹ nílò ẹ, ẹ filẹ̀, ẹ má tick yẹn, ẹ fìyẹn lẹ̀. Now, ṣe wá rí prices tó wà ń bí? Prices yìí, ẹ yọ kúrò. Ó lè máa confuse yín. Ẹ yọ price yẹn, uncheck box yẹn kúrò. Ṣe wá rí level tó wà ń bí? Level tó wà ń bí, ẹ máa filẹ̀. Òun ló máa fi hàn fún yín ibi tí zero wà, ibi tí 0.5 wà, ibi tí 0.618 wà, ibi tí 0.786 wà àti ibi tí one wà. Ṣe wá rí values yìí? Abẹ́ ẹ̀bẹ̀ láti lè gbé sí value tàbí percentage. Èmi mo lè lo percentage, ẹ lè lo values, ẹ lè lo percentage náà, eléyìí tó bá wù yín ni. Tẹ́ bá fẹ́ kó plot scale yìí ní percentage instead of decimal, tẹ́ bá gbé sí percentage, ẹ máa rí pé a máa ní 100%, 78.6%, 61.8%, 50% àti 0%. Now, ẹ lè lo percentage tó bá wù yín, the same thing náà ni. Ẹ rí pé level yẹn ò change. Tẹ́ bá gbé sí value náà, the same thing náà ni. Ṣẹ̀rí báyìí? Èmi like máa lo value. Now, ṣe wá rí label yìí? Ẹ lè sọ pé okay o, fi figure yìí sí apá òsì, ìyẹn ní left. Fi figure yìí sí apá ọ̀tún, ìyẹn ni pé ẹ máa change left yìí sí kíni? Sí right. Ṣe bó ti lọ sí right? Tó bá tó wà wẹ̀rẹ̀, sọ pé okay o, fi figure yìí sí àárín, ìyẹn kó wà ní àárín, ìfẹ́ kó wà ní right, ẹ̀ kí figure yìí wà ní left. Ẹ wá sọ pé okay o, gbé sí center. Ẹ rí pé ó ti wà ní àárín, so center ní. Now, tẹ́ bá tún wá wò ó pé à center yóò bá yín lọ́ra mu, ẹ fẹ́ kó jẹ́ left, ẹ lè ṣe kíni? Ẹ tún lè gbé sí kó wà ní left, but èmi like máa gbé tètè mi sí kó wà níbi right. Right yẹn wà okay fún èmi. Now, ẹ wá wò ó pé okay o, nọ́mbà tó kọ yìí, gbé sí àárín àwọn figure tó kọ yìí, gbé sí àárín line yìí, tàbí gbé figure yìí sí orí line yìí, tàbí gbé figure yìí sí abẹ́ line yìí. Ẹ máa wò ó, ṣe pé middle ló wà? Tàbí fẹ́ kó wà ní àárín, middle ni. Tàbí fẹ́ kí figure yẹn wà ní òkè àtẹ top, ẹ gbé máa gbé figure yẹn lọ sí òkè. Ṣe rí bóyá lọ sí òkè? Tàbí fẹ́ kó wà ní ìsàlẹ̀, àtẹ kí ni? Gbé sí bottom, á gbé nọ́mbà yẹn, á gbé wá ìsàlẹ̀. Èmi nífẹ̀ẹ́ sí kó máa gbé sí middle, so máa sọ pé kó gbé sí middle, kó parallel pẹ̀lú line yẹn. Ṣe rí middle? Now, tẹ́ bá wò pé òkè, text tó wà ní àwọn text tẹ́ bá kọ sí orí Fibonacci yìí pé ẹ fẹ́ kó máa show ń bẹ̀, ẹ lè gbé kúrò. Now, ẹ máa wo text yìí, àwọn figure wọ̀nyí. Now, tẹ́ bá wò, ẹ lè sọ pé àkíní figure ti kéré jù, mi ò rí figure yìí, ó ti kéré jù.
Kí lẹ máa ṣe? Ẹ lè increase the font size ẹ̀ from 12, ẹ lè gbé sí 16, ẹ bóyá tóbi sí. Ẹ lè gbé lọ sí 20, ẹ lè gbé lọ sí 24. Ṣẹ́ rí? So ẹ lè increase ẹ̀ lọ sí figure tó bá wù yín. 24 ló lè dé last. Ṣẹ́ rí bóyá tóbi dáadáa báyìí? Ẹ ká fi sí 24 fún ìtorí àwọn tó yẹ pé wọ́n wo tutorial ní orí screen tó kéré. Ẹ lè gbé sí 8 náà. Tí ọ̀dọ̀ tèmi, 8 ni ó wà because máa fẹ́ kí chart mi kó clean, kí n má rí àwọn distraction bẹ́ẹ̀. So ẹ lè gbé sí 24, ẹ ká gbé sí 24 so that àwọn tó ń wò wá ní orí screen wọ́n lè rí dáadáa. So ṣe rí báyìí? Now, ẹ̀yin tẹ́ bá ń lo logarithm scale, ẹ lè sọ pé kó fit fib yín sí log. Ìyẹn túmọ̀ sí pé tẹ́ bá wá pa ọ̀tún yín ní ìsàlẹ̀ ń bí, a ní auto fit data to screen, a tún wá ní logarithm scale, a tún ní linear scale. So ẹ̀yin tẹ́ bá ń lo logarithmic scale, log scale rather, log scale, ẹ máa ní láti jẹ́ kí Fibonacci yín kí òun náà wà ní log scale. So ẹ tẹ log, so a lè wà in line pẹ̀lú chart log yín. So ẹ̀yin tẹ́ bá lo log, ẹ ní láti tẹ log níbẹ̀ yẹn. So that is it. Àwa tẹ OK. So now, lórí pé a tẹ OK, èmi tí máa ń fún àwọn settings mi ní another thing tó yẹ pé ó máa yẹ kó tún wà well defined dáadáa. Fún àpẹẹrẹ, ṣe rí zero yìí, máa fi ṣe black colour ní. So grey yìí mi ò nífẹ̀ẹ́ sí, máa fi ṣe black colour, black. Ṣe rí kó ti bọ́ sí black? Ṣe wá rí 101 yìí náà, black ni máa fi ń lò fún náà. So máa change it from grey colour tó wà ní, máa gbé sí black. Ṣe rí bẹ́ẹ̀? Black ni. Now, ṣe wá rí 0.5 fún mi, màá yẹ kó wà ní green. Green colour wà okay. Ṣe wá rí 0.618 mi, òun là ń pè ní golden number nínú Fibonacci retracement. Òun ni golden number. Ọkùnrin tabaníkà wo history Fibonacci, Italian mathematician kan, òun ló develop Fibonacci. Fibonacci, tabaníkà wo Fibonacci retracement, ṣe rí, Italian mathematician kan ni, òun ló discover ẹ̀. Ṣe rí Fibonacci, Leonardo Bonacci, òun ni ẹni tó discover Fibonacci. He was an Italian mathematician. Ọmọ Italy ni, ọmọ orílẹ̀-èdè Italy ni, mathematician ni, àwọn tó ní ìmọ̀ ìjìnlẹ̀ nínú àròpọ̀, mathematics. Ṣẹ́rí? So òun ló discover Fibonacci. Leonardo Bonacci ni ìdí tá a fi ń pe irinṣẹ́ yẹn after ẹ̀ nìyẹn, tá a sọ pé Fibonacci. Ṣẹ́rí? So now, ó ní nọ́mbà kan tó pè ní golden number. Golden number yẹn ní 0.618. So tá bá ní káwọ́ kan tó fara mọ́ gold, tó colour tó fara mọ́ gold, yellow ni ó fara mọ́ gold. So èyí máa ń fi colour tèmi ṣe orange. So mo fi golden number mi, mo fi colour ẹ̀ ṣe orange. Kò pọn dandan kẹ́ lo orange o tàbí àwọ̀ ọsàn o. Tó bá wù lè fi colour yín ṣe black gbogbo ẹ̀ o. Èmi kàn fẹ́ kí tèmi kó tún wà more well defined, kó kàn wà okay, kó wà enticing, kó jẹ́ nǹkan tẹ́ pé ó máa ṣe é dùn sí mi lójú tí n bá rí. Ṣẹ̀rí bẹ́ẹ̀ hẹ́n? Ṣé wá rí 0.786 nìkan tó ń pè ní premium level, torí pé ó wà more cheaper ju 0.618 lọ. 0.618 ní golden number. Ṣé wá rí 0.5 yìí ní ààbọ̀, ìyẹn ìdásí méjì zero sí one. Tá bá ń rìn ní àti zero tá à ń lọ sí one, tá à ń lo decimal, 0.1, 0.2, 0.3, 0.4, 0.5, ìyẹn ní àbọ̀, 0.6, 0.7, 0.8, 0.9, then one. Àbọ̀ ẹ̀ ní 0.5, ìyẹn half ẹ̀. Tá bá rìn láti zero lọ sí 100%, àbọ̀ 100% ní 50%. Ṣẹ̀rí bẹ́ẹ̀? So 0.5 ni à ń pè ní average level, ìyẹn ìdásí méjì, average level 0.5 ní. So mo lè fi level yẹn sí green. So golden number mi ní 0.618, mo change colour yẹn sí orange. Ṣe báyìí, 0.786 ni mo máa ń pè ní premium level mi tí mo máa lo blue fún. So màá change kúrò ní sky blue tàbí aqua colour, dàbí aqua colour ní, màá gbé sí blue. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So blue nìyẹn. Ṣẹ̀rí? So mo ti set tools yìí tán, mo ti set ẹ̀ tán bẹ́ẹ̀ yẹn. Now Fibonacci mi ní, màá tẹ OK. Now tí máa tẹ OK yìí, òun ní. Now ó yẹ kẹ́ lè save template tí a fẹ́ lò lọ́jọ́ iwájú, ó yẹ kẹ́ lè save ẹ̀. Kí lẹ máa ṣe? Ẹ tẹ settings yìí padà. Tẹ bá rí pé cursor yín sórí Fibonacci yìí, tẹ ẹ sábẹ́ settings. Tẹ bá yìí tẹ, ẹ wá lọ sí ìsàlẹ̀ ń bí, ẹ lọ sí abẹ́ template bí. Ṣe template yẹn bí, ẹ tẹ box yìí ni o. Ẹ lọ sí abẹ́ ìsàlẹ̀ box yìí, ẹ tẹ template, ẹ wá sọ pé save as. Ẹ lè wá ní ìmẹ̀ lórúkọ tó bá wù yín. Ẹ lè pè ní Òjó Fibonacci, Òjó Fibo, Òjó Fibonacci òní.
Tẹ́ bá ti save ẹ̀ bẹ́lẹ̀ yìí, so anytime bóyá ẹ ṣe mistake ni tàbí chart yín everything kan dàrú ni, ẹ lè dá padà sí ibi tí ó wà tẹ́lẹ̀. Fún àpẹẹrẹ, ká dá padà sí default, àlọ́sọ̀rọ̀ abẹ́ template, apply default, ibi tó wà tẹ́lẹ̀. Ṣẹ́rí òun ní láti lè má stress ara yín, láti lè jẹ́ kó rọrùn fún yín padà sí settings tẹ́ ti ṣe fún ara yín, ẹ kàn tẹ Fibonacci yẹn, ẹ lọ sábẹ́ settings, ẹ wá lọ apply template tẹ save template yẹn ní, ẹ wá òjò Fibo. Tẹ bá tẹ OK báyìí, ṣe rí pé ó ti bọ́ sí kàntà save síbẹ̀. Ṣe rí, a ní láti máa set lẹ́yọ̀ kọ̀ọ̀kan mọ́. So bí ó ṣe wà ní now, Fibonacci wa ó ti wà ready láti máa lò fún trade. Now, báwo la ṣe máa lo Fibonacci? Fibonacci wa, a máa ń lò nínú ọjà tó ń trending ni. Now, tá bá ní pé ọjà ń trending, ọ̀nà méjì lọ́jà lè gbà láti máa trending. Ọjà tó ń lọ sí òkè ìbílẹ̀ yìí, tó ń ṣe higher high, higher low, higher high, higher low, higher high, higher low, higher high, higher low, ọjà tó ń bullish nìyẹn. So inú ọjà bẹ́lẹ̀ láti máa ń lo Fibonacci yẹn, bullish market structure, tàbí ká lò nínú ọjà tó ń lọ bẹ́lẹ̀ yìí, bearish market structure, bearish market structure. Irú ọjà bẹ́lẹ̀ láti máa lo Fibonacci. So ṣẹ̀rí bẹ́ẹ̀. So ọjà méjì àti máa lo Fibonacci ní bullish market structure àti bearish market structure. Now, ṣé wá rí ọjà tó ń lọ bẹ́lẹ̀ yìí, sideways, ìfigagbága, a lè lo Fibonacci o. Never, never, a lè lo Fibonacci nínú ọjà tó ń lọ bẹ́lẹ̀ yìí. Ó ṣe wọ̀, a lè lò, a kì í lo Fibonacci nínú sideways market structure. Bẹ́ẹ̀ náà ni a lè lo Fibonacci nínú choppy market structure. Fún àpẹẹrẹ, ọjà tó ń lọ bẹ́lẹ̀, tó dé wá bẹ́lẹ̀, tó tún lọ bẹ́lẹ̀, tó tún wá bẹ́lẹ̀, a lè lò nínú ọjà bẹ́lẹ̀ yìí o. Rárá, a lè lò. Ọjà tó jẹ́ pé ó ń lọ síbì kan pàtó, bóyá òkè ni ó ń lọ tàbí ìsàlẹ̀, a gbọ́dọ̀ máa rí higher high, higher low, higher high, higher low, tàbí ká máa rí lower low, lower low, low high, lower low. So nǹkan tá à ń sọ ni pé ọjà méjì tá ti lè lo Fibonacci ní bẹ́lẹ̀ yìí, higher high, higher low, higher high, higher low, tàbí ká máa rí low high, lower low, low high, lower low, low high, lower low. So irú ọjà méjì tá ti lè lo Fibonacci ní ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn. Náà tá ti mọ̀rọ̀ ọjà yìí, ẹ ká lọ bí a ṣe máa ń lò ó gan pàtó. Ṣẹ́rí, tí ọjà bá ń rìn, tó bá ń lọ sí òkè, tó ń lọ sí ìsàlẹ̀ náà, a kàn lè máa wọlé ní anywhere tó bá wù wá. Rárá, a lè ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ fún mi ní 5 seconds. Now, tí ọjà bá ń lọ sí òkè, tó ń lọ sí ìsàlẹ̀, a lè máa bẹ́ wọlé ní anywhere tó bá wù wá. Kí la máa ṣe? Number one ni pé tí ọjà bá ń lọ belé yìí, tí ọjà bá ń lọ belé yìí, tá ti di pé ó ti fún wa ní high, ó fún wa ní higher low, fún wa ní higher high, ó fún wa ní higher low, a lè máa bẹ́ wọlé ní anywhere. A sọ fún wa pé tá a bá fẹ́ máa ṣe rírà nínú market yìí, àwọn ibi tí a ti máa wá trade ni pé ká máa wá trade ní àwọn apá ìsàlẹ̀ níbí wọ̀nyí ní ká ti máa wá trade, apá ìsàlẹ̀ níbí ní ká ti máa wá trade, apá ìsàlẹ̀ níbí ní ká ti máa wá trade. Báwo la ṣe lè mọ ibi tí ọjà ti fẹ́ yí padà? A mọ̀ bóyá bí lọ́jà ti fẹ́ yí padà, tàbí bóyá bí ni, tàbí bóyá bí tiẹ̀ ni, tàbí bóyá bí ni. Báwo la ṣe lè fẹ́ mọ ibi tí ọjà ti fẹ́ yí padà? Níbi láti máa lo Fibonacci wa. Ṣé ní Fibonacci now, ó ní oríṣiríṣi ọ̀nà táwọn èèyàn máa ń gbà láti máa lò, but ní kíláàsì ní à á sọ̀rọ̀ nípa simple way tó jẹ́ pé a lè kọ́kọ́ fi bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí àwa alákọ̀ọ́bẹ̀rẹ̀. Now, number one ni pé ṣe tí ọjà bá ń lọ sókè belé yìí, àwọn tó fẹ́ reverse. Now, lára àwọn ọ̀nà tá lè lo Fibonacci wa ni pé ká wo higher low wa. Ṣe rí higher low wa òun ní higher low wa, higher low wa òun ní. Ṣe rí higher high wa, òun ló wà ní òkè. Higher high wa, òun ló wà ní òkè ń bí. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? High wa ní first high ta ní òkè láwọ̀kọ́ ta ní, higher low ní ó ga ju low tí a ní bí. Now, tá a bá fẹ́ lo Fibonacci wa, àá fà ní àti higher low tí a ní lọ sí higher high tó wà ní ọjà. Now, àá fà ní àti higher low tá a ní lọ sí higher high tá a nínú ọjà. Kó tó di pé àá lè fa Fibonacci wa, àkọ́kọ́ ní láti rí i pé ọjà ti rìn sí ìdásí méjì ibi tó ń lọ tẹ́lẹ̀. Nǹkan tí mò ń sọ ní náà yà sọ pé bóyá ọjà ń lọ bí eléyìí, tí ọjà bá rìn ní àti ibi lọ sí òkè, tó fún wa ní high, àti mọ̀ bóyá fẹ́ lọ ṣe bullish ni, tó padà wá tó fún wa ní bí, àti mọ̀ bóyá ń lọ sí òkè àwọn ń tẹ̀síwájú lọ ìsàlẹ̀. Tó bá lè lọ fún wa ní break of structure, tó break bí, then kí la máa ṣe? Ara máa wọ ọjà yẹn. Tọ́jà bá padà àbí eléyìí now, àti lè fà á. Now, next ni pé ká gbé Fibonacci wa, Ká wò bóyá ní àti bí lọ sí bí Fibonacci wa ò tí wúlò. Kò tó bá ti lè mú tí ọjà kó ṣe kí ni, kó wá sínú 0.5, then a lè wá sọ pé a fẹ́ máa wá Fibonacci láti máa wo ibi tó ọjà ti fẹ́ yí padà. Now, ọjà lè dúró ní 0.5 tàbí kó wá sí 0.6 tàbí kó wá sí 0.78. Àmọ́ bí pàtó tí ọjà ti máa dúró tó ti máa yíra padà. Now, kí là máa wá? Lára àwọn tá máa wá ní àwọn nǹkan tá ti kọ́ wa sẹ́yìn bíi candlestick pattern, volume, demand, supply, resistance, support, chart patterns, ibi tó ti fẹ́ form ní orí chart wa. Fún àpẹẹrẹ, ká sọ pé bóyá nǹkan ta ní níbí, market yẹn ń retrace. Bí ó ṣe ń retrace yẹn, a wá fa Fibonacci wa ní àti bíbí, a fà lọ sí apá òkè ń bí, higher low wa ní. Now, tí market bá ti lè wá sínú 0.5 wa, a ní sọ pé a fẹ́ rà. Kí là máa wá? Àwọn nǹkan tá à ń wá ni à ń pè ní confluence factors. Confluence factors, confluence sọ fún wa pé ṣá lè rí àwọn kan bíi méjì, mẹ́ta tó jọra tàbí tí wọ́n tọ́ka sí ìpinnu kan ní àwọn level tí ọjà ń fara kàn ní orí Fibonacci wa. 0.5 wa, 0.618 wa, 0.786 wa. A fẹ́ mọ̀ bí ọjà ṣe ń hùwà sí ní àwọn level wọ̀nyí, níbí, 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 báwo ni ọjà ṣe ń hùwà sí. Now, ṣẹ́rí àáfúnra náà, a tún lè ṣèpinnu wípé okay, mo fẹ́ build, mo fẹ́ ṣe òfin fúnra mi wípé tí ọjà ò bá ti wá 0.618, mi ò fẹ́ wá confluence factor, tàbí tí ọjà ò bá wá sí 0.786, mi ò fẹ́ wá confluence factors, tàbí tí ọjà ò bá wá sí 0.5, mi ò fẹ́ wá confluence factors. Ṣé nǹkan tí mo sọ ṣó yé wa? Now, confluence factor sọ fún wa wípé ṣé support wà níbì kan, ṣé bullish engulfing jáde ní support yẹn, ṣé volume wọlé ní support yẹn, ṣé a rí chart pattern tó sọ fún wa pé support yẹn, bullish engulfing yẹn, ó fẹ́ gbéra. Yes. Náà ẹ ká wò ó. Fún àpẹẹrẹ, tá bá tẹ Fibonacci wa, tá fà á ní àtìsàlẹ̀ ń bí, tá fà lọ sí òkè, tá gbé síbí, tá bá rí pé 0.5 market débẹ̀, tá bá rí pé òkè, bullish engulfing jáde ń bí ní 0.5, a wá rí pé 0.5 yìí ó ṣe kí ni, ó jẹ́ bí pé a ti break structure ń bí ní ẹ̀yìn. Ṣe pé a break structure ń bí, a break, a lọ retest, but a retest, ibi tá a ti retest, mo update ni àbí software wa update, class wa ti lọ close ṣá. Ṣe ti join padà?
Bẹ́ẹ̀ ni sà, mo àwọn dàbí network ọ̀dọ̀ yín ni.
Ẹ network ọ̀dọ̀ mi, mímọ̀ kan tó ṣẹlẹ̀, ọkàn ìdé rí, ọkàn ìdé sá lọ ni. Ká lọ wo chart wa padà. Ok. So bá ṣe ń sọ lọ, yes, now tẹ́ bá wo kò tó wà níbí báyìí, máa rí pé ok, tẹ́ bá wo 0.5 wa, bullish engulfing jáde ń bẹ̀. Yẹ ká ya bullish engulfing bó ṣe yẹ ká yà. Bullish engulfing kàn dédé jáde. Sọ pé bóyá bearish ní, bullish bá jáde ìbílẹ̀. Ṣẹ́rí bí bullish bó ṣe jáde, ṣẹ́rí a wá rí pé resistance ta break ń bí, a padà lọ retest ẹ̀ ń bí, a wá ní bullish engulfing bí, a wá ní 0.5 yìí, ibẹ̀ ni ọjà ti dúró. Yẹn tó sọ fún wa ni pé now ọjà yìí rìn ní àti low bíbí láti abẹ́ bí, ó dé òkè ń bí, a rà ní ra wọ́n. 0.5 ń tọ́ka sí wípé a lè rà ní ààbọ̀ Oye tí wọ́n ń tajà yìí nígbà tí ó wọ́n dé òkè ń bí. Fún àpẹẹrẹ, ọjà tó rìn láti bí 1,000 lọ sí 2,000, àwa wò pé tá bá rà ní 2,000 tí wọ́n jù, a wá ṣe sùúrù. Bí ọjà ṣe rìn ní àti 1,000 tó lọ sí 2,000, a wá ṣe sùúrù, a ṣe kí ni? A padà wá jẹ́ kí ọjà kó retrace, kó wá síbi 1,500. Ṣe ni pé a ti rà ní àbọ̀ oye tó fi rìn ní àti 1,000 lọ sí 2,000, ó rìn plus, ó rìn nílọ́po, ó rìn ní ó ní ìdàgbàsókè pẹ̀lú 1,000. Now àbọ̀ 1,000 yẹn ní 500. A wá wò pé òkè eléyìí táwọn fi rà ní 2,000, ẹ ká rà ní 1,500. So Fibonacci máa jẹ́ ká mọ level gangan gangan tí 1,500 yẹn wà nínú ọjà. So tí ìjọba ti wá dé 1,500 yẹn, àwa wò bí àwọn èèyàn ṣe ń hùwà sí ní level yẹn. So 0.5 yìí ní average scale tí a ń pè tàbí tí a ń sọ ní orí Fibonacci. Now, ṣé wá rí àwọn míì, wọn ò ní fẹ́ rà ní average scale level, wọ́n á fẹ́ rà níbi tó jẹ́ pé ó tún wà cheaper ju average tàbí ààbọ̀ ìrìn tó ti rìn. Eléyìí tó wá tẹ̀lé ní 0.68. Now, ṣẹ́rí ọjà, ìhùwàsí ọjà ló máa tọ́ka sí ibi tí ọjà ti fẹ́ yípadà tàbí tó fẹ́ tẹ̀síwájú lọ sí ibi tí ó ń lọ. Ẹ sọ pé bí àpẹẹrẹ, ọjà fún wa ní bullish engulfing ní 0.5. Àwa rí pé 0.5 bọ́ síbi tí resistance kan bọ́ sí tẹ́lẹ̀, ta break, ta padà wá. Àwa rí pé volume pọ̀ ní orí bullish engulfing yìí, ó ń tọ́ka sí pé àwọn kan ti nífẹ̀ẹ́ sí láti rà ní 0.5. Ṣùgbọ́n nígbà míì, 0.5 yìí ó lè fail, ó lè fail nípa àwọn nǹkan kan tó jẹ́ pé tó bá wà ní ìsàlẹ̀. Fún àpẹẹrẹ, bóyá FVG kan wà ní 0.78, 0.786. Fún àpẹẹrẹ, tí FVG kan bá wà níbí, eléyìí lè jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ ń bí kó jẹ́ inducement, kó jẹ́ pańpẹ́ fún àwọn tó kọ́kọ́ fẹ́ rà, nítorí pé a sì ní ìdí fún ọjà láti sì wá sísàlẹ̀ sí. Bóyá FVG wá wà ní 0.618, 0.5 yìí lè fẹ́ tó ní nítorí pé a sì ní ìdí fún ọjà láti wá sísàlẹ̀. Tàbí bóyá OB kan wà ní ìsàlẹ̀, ìyẹn order block tó fún wa ní origin rìn, tó fún wa ní break of structure, bóyá ní ìsàlẹ̀ ń bí a ní OB kan bí, ó sì lè jẹ́ ara ìdí tó jẹ́ pé ọjà máa fẹ́ fi wá sí inú 0.78 sísàlẹ̀ sí. Ṣẹ́rí? Tàbí bóyá a ní pattern kan tó wà ní apá ìsàlẹ̀ ń bí tó jẹ́ pé ọjà fẹ́ lo level bí gẹ́gẹ́ bí inducement, ó lè jẹ́ kí Fibonacci yìí kó fail. Now, eléyìí sọ fún wa pé àkànní máa wá level 0.5, 0.6, 0.7, kákan sọ pé a fẹ́ wọlé láì wo nǹkan tó wà ní ìsàlẹ̀ ọjà. Ẹ má worry, tá bá ṣe ń tẹ̀síwájú ní Fibonacci, a máa fi wọ́n wá ní orí chart wa ìdí tó jẹ́ pé 0.5 lè má fi ṣiṣẹ́, ó jẹ́ pé 0.618 golden number ló máa ṣiṣẹ́, tàbí ó jẹ́ pé 0.786 golden premium level ló máa ṣiṣẹ́. So ní alákọ̀ọ́kọ́, 0.58 wa, average level ni mo máa ń pè é. 0.5 mi, kí mo ń pè é? Average level. Average level ni mo máa ń pè é. 0.618 mi ní golden level, golden level. So 0.7186 mi mo ń pè ní premium level. Ṣẹ́rí? Àwọn kan máa ń pè average yìí ní benchmark level. Ṣẹ́rí? So bí ó ṣe wà ní, so tí máa ń ṣe àtúpalẹ̀ lọ, tí mo sọ pé mò ń wá kí ọjà lọ sí premium level, ìyẹn túmọ̀ sí pé 0.786 ni mò ń sọ. Tí máa sọ pé mo fẹ́ kí ọjà lọ sí golden level, ìyẹn túmọ̀ sí pé mo sọ wípé 0.618 mo fẹ́ kí market lọ. Tí máa sọ wípé mo fẹ́ kí ọjà lọ sí average level, ìyẹn túmọ̀ sí pé mo fẹ́ kí ọjà lọ sí ààbọ̀ ìrìn tó ti rìn, ìyẹn 0.5 level. Ṣóyé wa tó yí pé a tẹ̀síwájú?
Bẹ́ẹ̀ ni sà.
Now, ti bullish ní ẹ̀ka tuntun ṣe, tí ọjà bá ń lọ belé yìí, tó ń wá belé yìí, tó ń lọ belé yìí, tó ń wá belé yìí, a ti mọ̀ pé bullish ni. Now, Fibonacci wa, a máa fà ní àti higher low lọ sí higher high. A fà ní àti higher low lọ sí higher high. Fibonacci wa àti lè lò ó tí retracement ta bá rí Nínú market tí ò bá tí dé zero point kíni, 0.5. Now, tẹ́ bá wo àwọn nǹkan tí mo yà síbí now, tẹ́ bá wo market tó wà níbí, ó ti fún wa ní kíni? Ó ti fún wa ní higher low kan bí, high kan bí, higher high kan bí, higher low kan bí. Now, ká wá sọ pé òkè àti mo Fibonacci ń lò, ká wá fà á ní àti bí, ká wá fà á lọ sí òkè bẹ́lẹ̀ yìí, ká wá ní no, àti lè lò àfi tí ọjà bá ti dé 0.5 làá máa wò bí ọjà ṣe máa wà sí ń bẹ̀. Now, tẹ́ bá wo 0.5 tó wà níbẹ̀, máa rí pé a ní level kan bí tó yẹ pé a break ṣe pé level yẹn ó farapapọ̀ mọ́ 0.5. Now, nǹkan tá a máa ṣe ni pé ká máa wò bí ọjà ṣe máa react 0.5 bọ̀ lórí pé a máa wo 0.5, a lọ sí ìsàlẹ̀, a lọ wo nǹkan tó wà ní higher low wa sí 0.786 wa àti kíni, àti 0.618 wa. A wo àwọn tó wà níbi bíi bóyá a ní order block, bóyá a ní FVG. Ẹ̀yin tẹ̀tí dé order block, FVG, ẹ wọlé fún advanced training class níbi láti máa ṣe àwọn liquidity concept, inducement, structural liquidity, base time liquidity, liquidity lóríṣiríṣi, because liquidity ó jẹ́ concept kan tó jẹ́ pé ó máa ràn wá lọ́wọ́ láti mọ àwọn bí a ti ń ṣe error. So ẹ jọ̀ọ́, àtúnṣe àwọn liquidity based inducement lóríṣiríṣi, structural liquidity lóríṣiríṣi. So bí a ṣe máa ń fa Fibonacci wa ní orí bullish market structure. So àwa máa wò bóyá now tí ò bá sí OB, tí ò sí FVG ní apá ìsàlẹ̀, tí ò sí àwọn nǹkan tó fẹ́ wá lò gẹ́gẹ́ bí epo fún liquidity, ọjà lè ṣe break and retest kó continue 0.5 ní tó bá fún wa ní strong technical reason bí, tàbí kó wá sí 0.68. Nígbà míì ọjà lè ṣe liquidity concept ń bí tó yẹ pé a ṣe kí ni, a lò bí gẹ́gẹ́ bí inducement, a wá 0.618, a ṣe wà move bẹ́lẹ̀. Ẹ máa rí tẹ̀bá tí mo inducement, but for now a kàn kọ́ yín ní bí ẹ ṣe ń lo Fibonacci. Ní ká lọ wo bí a ṣe ń lò ní bearish market structure. Bearish market structure wa ò ní àwọn tá a fẹ́ wọlé lára irinṣẹ́ tá a máa lò ó ní pé ká fa Fibonacci wa ní àti low high yìí, ká fà wá sí lower low. Tẹ́ bá rántí, ní bullish market structure a máa ṣe kí ni? A máa fà láti abẹ́ lọ sí òkè, but ní bearish a fà ní àti low high lọ sí lower low. Ní bullish a fà ní àti higher low lọ sí higher high. Ní bearish a fà ní àti lower high wá sí lower low. Ṣẹ̀rí báyìí ní market báyìí, máa rí pé ọjà ẹ̀ retrace, ó padà sí ìsàlẹ̀ ní àárín 0.618 àti 0.5. Ó sweep 0.5, ó ṣe kí ni, wá padà wá sí ìsàlẹ̀. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn. Now, ẹ ká lọ wò bá ṣe máa ń lò ní bearish market structure. Now, ẹ ká sọ pé bí market ń lọ belé yìí, ó ń lọ belé àti nínú tó ti fẹ́ reverse, àfa Fibonacci wá láti ibi ní àti ibi wá sí ìsàlẹ̀ ìyẹn ní àti low high wa wá sí lower low wa. Àwa ò bẹ̀yà ṣe ń hùwà sí ní 0.5. Bọ̀ lórí pé a máa wò bẹ́jà ṣe ń hùwà sí, àkọ́kọ́ wo apá òkè pé ṣé order block kan wà ń bí, ṣé FVG kan wà ń bí tó lè jẹ́ kí ọjà kó ṣe kí ni, kó sì lọ sí òkè, kó má lọ 0.5 tàbí 0.618 tàbí zero point, tàbí kó lọ àárín bí, tàbí kó lọ lo òkè. Ṣe wà bẹ́yẹn? So ẹ ká lọ wo real chart bí a ṣe máa lo Fibonacci wá lórí pé a máa ká ètò yìí lẹ́sẹ̀lẹ̀. Now, mo láìkan tó wà ń bí ṣe nírú bí yìí, ẹ gbàgbé ẹ, ẹ lè lo Fibonacci o, ẹ lè lò ń bí yìí o. Ara àwọn market ti lè lónìí. Kí lẹ sọ? Kí lẹ sọ?
Mo ní range market.
Bẹ́ẹ̀ ni.
Lélẹ̀.
Range market ní, ẹ lè lo Fibonacci bí. Strategy mi lẹ máa lò ń bí. Tabaníkà wo léyìí náà, a break bí, a break bí, a break bí díẹ̀, A kò sweep ẹ̀ náà ni, a padà wá. Irú bí náà ó léwu náà, a lè lò. So ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, àwọn market tó ń trend la lè ti lò. Àwọn market tó wọ́n trend láti lè lò. Fún àpẹẹrẹ, ká wo kan ta níbí, àwa high àti low wa. Ẹ ká lọ sí chart tó yẹ pé ó easy dáadáa fún wa láti lò gẹ́gẹ́ bí àpẹẹrẹ, torí àìṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni. Irú bí báyìí a lè lò. Irú bí báyìí a lè lò. Fibonacci wa a lè lò ń bẹ̀. Ẹ ká kúrò ń bẹ̀, ká lọ wá chart tó yẹ pé ó wà trending. Ẹ̀hẹ́n, irú chart bí láti máa lò. Ṣẹ́rí, ó ń trend lọ sí ìsàlẹ̀. Ṣẹ́rí now, bá a ṣe fẹ́ lo Fibonacci wa, à á kọ́ wá structure wa pé okay, marketing láti bí. Ṣẹ́rí, low, lower high, lower low, lower high, lower low, lower high, lower low, lower high, lower low. Ó ti ń da equal highs, lower low. Now ẹ ká market ṣe kí ni bó ṣe respect Fibonacci wa ní àti apá òkè ń bí lọ ìsàlẹ̀. Náà kí la máa ṣe ni pé à á gbé Fibonacci wa, tá bá wò ní àti low high tó wà ń bí, ká fà wá ìsàlẹ̀ ń bí, ká ọkọ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, ká yọ kíní kúrò. Kí lẹ máa rí? Ẹ máa rí pé market lọ lo 0.786. Ṣẹ́rí bẹ́ẹ̀ ni market lọ. Kí ni rí market fi lọ bẹ̀? Tẹ bá zoom in dáadáa, máa rí pé pàtó market yìí dé 0.5, ó ṣe bẹ́ẹ̀ ni pé ó fẹ́ tà, àwọn kan tà ń bẹ̀. Kí ló ṣe? Ó gbá wọn dànù, ó move síwájú. Nígbà tó tún wá dé 0.618, kí ló ṣe? Ó tún gbá àwọn kan dànù, ó move síwájú. Ìgbà tó dé 0.786, kí ló ṣe? Ó ṣe bẹ́ẹ̀ ni pé ó fẹ́ move, ó padà wá, ó wá ṣe liquidity. Liquidity tó wà ń bí tẹ́mi pé ní re-engineer liquidity, structural liquidity. Ṣẹ́rí ṣe bóyá ṣe ó ṣe wá move. Now a po oríṣiríṣi factor papọ̀ ń bí: liquidity concept, Fibonacci, a fi trace, a fi track ibi tí liquidity ti lọ occur. A rí pé occur ní premium level. A tún rí pé supply tó wà ní market yẹn ní apá bíi supply pọ̀ gidi gan níbí bí ní supply yẹn ti ṣẹlẹ̀. Tẹ́ bá wo market dáadáa níbí, ẹ máa rí pé ní apá bíi ni a ti ní títà tó pọ̀ dáadáa tó wáyé, tó ṣe kí ni, tó break structure wáyé ìsàlẹ̀. Ṣẹ́rí? So kí ló ṣẹlẹ̀? Market move, ó lọ sí ìsàlẹ̀. So a máa tẹ̀síwájú ní next classes wa. Introductory ní tèní ní orí Fibonacci. Ẹ ká sá lọ sí bullish market structure, ká lọ kan tó ṣe lórí bullish market structure. Now eléyìí tó wà ń bí, a break level tí ó wà ń bí. Ta break ẹ̀, a mọ̀ bí tó ti fẹ́ reverse. A lo Fibonacci wa ní àti bí lọ sí higher high. Ẹ ká òbí dé 0.5, kò dé 0.5. So nǹkan tó ṣẹlẹ̀ ń bí kò ṣe Fibonacci ló lò ó. A kúrò ń bẹ̀. Ìgbà tó wá break ń bí náà, ìgbà tó break ń bí, a lo Fibonacci wa láti bo, a máa lò ní àti higher low wa níbí lọ sí higher high wa. A lọ wo àwọn levels wa. Ṣẹ́rí, ìgbà tó dé 0.618, kí ló ṣe? Ó ṣe kí ni? Ó ṣe rejection. Kí ló ṣe? A ní demand kan tó ṣẹlẹ̀ níbi tó yẹ kó ní agbára gan. Ṣẹ́rí bullish engulfing tó wà ń bí, demand tó wà ń bí, òun lọ́jà padà á lò náà. Tẹ́ bá kò tó ṣẹlẹ̀ ń bí, ọjà ló bí gẹ́gẹ́ bí inducement. Kí ni wọ̀nyí lè má ti yẹ yín for now. Ṣẹ́rí kan tó wà ń bí, first low tó wà ń bí, market lò gẹ́gẹ́ bí inducement. Ṣẹ́rí market wá pa sísàlẹ̀, ó ṣe wá lè ṣe báyìí bí stop loss wà lábẹ́ bí. Ṣẹ́rí bó ṣe move ọjà lọ. So tá à ń sọ ni pé Fibonacci ń ṣe oníṣẹ́ kan tó yẹ pé a kò máa fi máa ṣèpinnu nìkan. A tún ní àwọn èròjà tó yẹ pé a máa so mọ́ láti ṣe ìpinnu. So láti lè lo Fibonacci dáadáa, a nílò àwọn knowledge míì lóríṣiríṣi, bíi àwọn bíi liquidity, demand supply zone, support, resistance, chart pattern, inducement concept lórí àti àwọn nǹkan tí ọjà ń sọ, price mechanics lóríṣiríṣi, ibi táwọn èèyàn ti fẹ́ rà. Ṣẹ́rí Fibonacci, a kàn máa fi build the confluences ni. A lè lo òun nìkan láti ṣèpinnu nínú ọjà, ṣùgbọ́n tá a bá mọ òye ẹ̀, tá a bá ní òye ẹ̀, ó tún máa ràn wá lọ́wọ́ láti lè ní ìgboyà nínú ìpinnu tá a bá fẹ́ ń ṣe nínú ọjà, tá a bá rí i pé ó wà lára àwọn confluence factors tàbá àwọn ìdí tó ń tọ́ka sí wípé ìpinnu tá a fẹ́ ṣe, ó ń tọ́ka sí pé nǹkan náà ti Fibonacci náà ń gbé jáde náà nìyẹn. So Tá bá yẹn tẹ̀síwájú, a tún máa tẹ̀síwájú, a máa sọ, a máa lọ sínú Fibonacci dáadáa. So ní tèmi, mo mọ̀ pé a ti kọ́ àwọn kan bíi mélòó méjì kan nínú kíláàsì tèmi. So ṣé ìbéèrè wà?
Bẹ́ẹ̀ ni, ìbéèrè mi ni wípé ṣé ó ní particular time frame kan tá ti lè lo Fibonacci?
Kò sí àkókò tẹ̀ tí lè lo Fibonacci. Àkókò tẹ́ bá ti fẹ́ lò ó, ó ní ṣe pẹ̀lú trader tí ẹ jẹ́. Fún àpẹẹrẹ, tá bá fẹ́ ṣe analysis, àti fún yín top down analysis, àwọn àkókò tẹ́ máa lò. As a day trader, ẹ bẹ̀rẹ̀ láti orí kí ni?
Day.
Ẹ̀hẹ́n, day yín òun ni bias time frame yín. Day yín ni bias yín. Kí ni 4 hour yín?
Structure, market structure.
Market structure, ok. Kí ni 1 hour yín?
Tó ti fẹ́ gbà, mo tún rò báyìí torí Ọlọ́run.
4 hour lèmi máa sọ pé key level time frame.
Ẹ key level time frame.
Eh?
Fún àwọn 1 hour ní structure.
Market structure.
Market structure.
15 minutes yín ni kí ni?
Entry.
Entry time frame, entry time frame. Ṣẹ́rí? So àwa tí a bá ń jẹ́ day trader, Fibonacci wa a máa apply ní orí market structure time frame tí ó jẹ́ 1 hour, because Fibonacci ń rìn pẹ̀lú structure ọjà. Tẹ́ bá wo kan tí a sọ nípa structure, wa sọ pé higher high, higher low, lower high, lower low. Kí là ń sọ yẹn? À ń sọ market structure nìyẹn náà.
Bẹ́ẹ̀ ni sir.
So market structure time frame wa láti máa apply Fibonacci wa. Tó bá wá align mọ́ àwọn key level tí a fà ní orí 4 hour chart, superb. So entry wa, 15 minutes wa láti wá máa wá àwọn chart pattern lóríṣiríṣi. 1 hour láti máa wá àwọn OB, FVG, kódà lè rí wọn lórí 15 minute chart. So àwọn tí ó bá jẹ́ scalper, orí time frame wo ni wọ́n ti máa apply Fibonacci wọn?
Orí 15 minutes.
Ẹ ṣe. Àwọn tó bá jẹ́ swing trader, orí time frame wo ni wọ́n ti máa apply Fibonacci wọn?
4 hours.
Ẹ ṣe. Àwọn tó bá jẹ́ position trader, orí time frame wo ni wọ́n ti máa apply Fibonacci wọn?
Orí day.
Ẹ ṣe. So bí ó ṣe wà nìyẹn. So tá bá apply Fibonacci wa gẹ́gẹ́ mo ṣe níbí tí mo apply ń bí ní orí 1 hour yẹn, túmọ̀ sí pé as a day trader, a apply ẹ̀ ní àti higher low tó wà ń bí, agbẹ̀rẹ̀ sí òkè tó wà ń bí. A wá rí i pé kí ni market wa ṣe liquidity, ó sweep inducement tó wà ń bí, torí ìgbà tá break structure tó wà ń bí, tá lọ sókè, a ṣe higher low ń bí, market lọ ṣe higher high, market padà wá, ó wá sweep kí ni? Ó sweep kí ni? Ó sweep higher low tá níbí, internal higher low tó wà ń bí, internal range liquidity, ó sweep ẹ̀ ń bí, ó ṣe wà lò bí as protected low wa, torí demand tó wà ń bí, ó ṣe wà move lọ. So àwọn tá jẹ́ pé day trader, a lè wá lọ sórí 15 minute chart, ká lọ nǹkan tó ṣẹlẹ̀ níbí, ká wá sọ pé okay, market fún wa ní entry níbí, but a lọ sí 15 minute chart, àìkó retrace, a wọlé at a lower price level. Ṣẹ́rí? So bí ó ṣe wà nìyẹn. So day trader, 1 hour chart lẹ́tí máa apply Fibonacci yín. So ṣàtúní ìbéèrè mi? Alright, next class a tún máa tẹ̀síwájú. Ẹ ṣé.
Alright, sir.
Yes.
Ó dára, sir.
Alright, sir.